Èyí ni àwọn ìlànà tí àgùnbánirọ̀ nílò láti tẹ̀lé fún ìdánilẹ́kọ̀ọ́ wọn. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn àgùnbánirọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, NYSC, ti fi léde pé ọjọ́ 27 oṣù kọkànlá 2024 ni àwọn yóò máa ṣí ibùdó ìdánilẹ́kọ̀ọ́ fáwọn ìsìn Batch C Stream 1, àwọn tó fẹ́ sin ilẹ̀ bàbá wọn. Ṣíṣe àgùnbánirọ̀ yẹn sísin orílẹ̀-èdè Nàìjíríà fún ọdún kan gbáko pọn dandan ní Nàìjíríà fún gbogbo akẹ́kọ̀ọ́ tó bá kẹ́kọ̀ọ́ jáde ní ilé ẹ̀kọ́ gíga, kódà bí onítọ̀hún bá kàwé ní ilẹ̀ òkèèrè. Àmọ́ akẹ́kọ̀ọ́ tí kò bá tí ì pé 30 ọdún lásìkò tó bá ṣetán ní ilé ẹ̀kọ́ gíga ní ètò náà pọn dandan fún. Ètò sísin ilẹ̀ bàbá ẹni wáyé lọ́dún 1973 ní ìrètí láti mú ìfẹ́ àti ìṣọ̀kan wà láàárín àwọn ọmọ Nàìjíríà nípa gbígbé èèyàn lọ sí ìpínlẹ̀ tó jìnnà sí agbègbè rẹ̀. Èyí máa ṣokùnfà kíkọ́ àti mọ̀ nípa ẹ̀yà mìíràn àti mímọ̀ nípa àṣà tó yàtọ̀ sí tẹni. Ṣùgbọ́n láti bí ọdún díẹ̀ sẹ́yìn tí ètò ààbò Nàìjíríà ti mẹ́hẹ̀ ní àwọn akẹ́kọ̀ọ́ kì í fẹ́ lọ sí ọ̀nà tó jìn nítorí ààbò ẹ̀mí wọn àti dúkìá. Àwọn ìgbésẹ̀ yìí tí NYSC ti là kalẹ̀ fáwọn agùnbánirọ̀ rèé. Àjọ NYSC nínú àtẹ̀jáde kan tí wọ́n fi sórí ìkànnì X wọn lọ́jọ́ Ajé, ọjọ́ 25 oṣù kọkànlá ọdún yìí, wọ́n ní káwọn agùnbánirọ̀ má ṣe rin ìrìn àjò alẹ́ lọ sí ibùdó ìdánilẹ́kọ̀ọ́ wọn. Wọ́n ní tí ibùdó ìdánilẹ́kọ̀ọ́ náà bá jìn, kí agùnbánirọ̀ bẹ́ẹ̀ náà wá ọ̀nà láti pín ìrìn àjò rẹ̀ tí yóò sì fi dé ibùdó náà lójúmọmọ. Kí àwọn agùnbánirọ̀ rí dájú pé wọ́n dé ibùdó ìdánilẹ́kọ̀ọ́ ní ìgbà tí wọ́n dá fún wọn láti débẹ̀. Ṣe àyẹ̀wò orúkọ wọn dáadáa lórí ìkànnì ìtàkùn àgbáyé wọn láti fìdí rẹ̀ múlẹ̀ pé ó wà bó ṣe yẹ kó wà. Lẹ́yìn tí wọ́n bá ṣe ìforúkọsílẹ̀ tán ní ibùdó ìdánilẹ́kọ̀ọ́, wọn kò lè ṣe àyípadà kankan lórí ọjọ́ ìbí, ọdún tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde, ìmọ̀ ẹ̀kọ́ àti àwòrán wọn mọ́. Bákan náà ni wọ́n ní akẹ́kọ̀ọ́ tí àìṣedéédé bá wà nínú nǹkan tó kẹ́kọ̀ọ́ gboyè lé lórí àti ohun tí NYSC fi léde kò gbọ́dọ̀ lọ sí ibùdó ìdánilẹ́kọ̀ọ́. Irú ẹni bẹ́ẹ̀ nílò láti lọ yanjú àwọn kùdìẹ̀kudiẹ náà ní ilé ẹ̀kọ́ tó ti jáde. Àwọn obìnrin tó bá ti wà ní ilé ọkọ tí wọ́n gbé wọn lọ sí ìpínlẹ̀ tó yàtọ̀ sí ibi tí ọkọ wọn wà nílò láti kó àwọn ìwé ẹ̀rí láti fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti ṣe ìgbéyàwó dání kí wọ́n fi dá wọn padà sí ìpínlẹ̀ tí ọkọ wọn wà. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.